Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY, òní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 7 oṣù Ọ̀wẹ̀wẹ̀, 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Ní orúkọ Ọlọ́run Olódùmarè, Bàbá àwámárìdí, àti nípa àṣẹ tí a fi dá ayé àti ọ̀run, nísinsìnyí a bà gbogbo ibi jẹ́ pátápátá, gbogbo májẹ̀mú ìránṣẹ́ ẹni ibi àsìtáàní, gbogbo ìlérí, ètò, ète àti èrò tí ó lòdì sí orílẹ̀-èdè Yorùbá, ìran Yorùbá, ilẹ̀ Yorùbá, ìṣèjọba Yorùbá, agbègbè àjogúnbá Yorùbá, ní agbára tí Ọlọ́run fi ń jẹ́ èmi ni, kí ìparun náà ṣẹlẹ̀ sí àwọn ọ̀tá Yorùbá wọ̀nyí lọ́wọ́lọ́wọ́ báyìí. Olódùmarè alágbára tí ó ní ipá, Olódùmarè tí ó ní ipá lójú ogun, Ọlọ́run àwọn ọmọ ogun, á pa àṣẹ ìparun pátápátá nísinsìnyí fún àṣẹ, agbára àti ipò tí wọ́n ń lò láti jẹ gàba lórí orílẹ̀-èdè olómìnira Yorùbá tiwantiwa, ìran Yorùbá, ilẹ̀ Yorùbá, ìṣèjọba Yorùbá, agbègbè àjogúnbá Yorùbá. Á pa àṣẹ ìparun fún gbogbo ìwà ìdojúkọ, ìjẹgàba, dídẹ́rùbani, ìhàlẹ̀, ìgbóguntini tí wọ́n ń dojúkọ ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè olómìnira Yorùbá tiwantiwa. A pa àṣẹ, a fìdí rẹ̀ múlẹ̀, ó di àṣẹ, ó di ègún, ó dúró títí ayé, bẹ́ẹ̀ ni kó rí.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tí ó bá jẹ ẹ́, bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, a rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People, IYP, ti Democratic Republic of the Yorùbá, DRY, wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn, àti ẹni tí ó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tó wà lọ́wọ́ yín.
Ìròyìn pàtàkì láti orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá (DRY) yóò wáyé ní ọjọ́ Àìkú, ọjọ́ 8 oṣù Ọ̀wẹ̀wẹ̀ tí a wà nínú rẹ̀ yìí. Gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá (IYP) kí á tẹ́tí léko.
Ṣáájú kókó inú ìròyìn náà, ọmọ Yorùbá, ẹ dìde.
Lábala àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, kókó ohun tí a ó mẹ́nubà lónìí ni àparò kan kò ní ga jù kan lọ.
Ọ̀jọ̀gbọ́n Faransé sọ òtítọ́ ọ̀rọ̀.
Òtítọ́ nípa ògùn òyìnbó.
Òpópónà Ayọ̀bọ Ìpájà ń dúró de DRY ni o.
Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Etí wa mélòó, ọmọ Yorùbá, ẹ jọ̀wọ́, ẹ̀bẹ̀ ni à ń bẹ ara wa.
Ẹ má ṣe jẹ́ kí a tún lọ́wọ́ sí ohunkóhun tí ó ń jẹ́ Nàìjíríà mọ́. Lọ́wọ́ tá a wà yìí, ẹ̀kọ́ ti fi ojú mímu hàn o. Gbígbárùkù ti ìjọba adelé Democratic Republic of the Yorùbá (DRY), ìyẹn ní ojú mímu o. Kò tún sí ọ̀nà mìíràn mọ́. Nàìjíríà kò ní àtúnṣe kankan, bẹ́ẹ̀ ni kò ní ìrètí kankan fún ọmọ Yorùbá. Orísun wa tí a ti padà sí yìí náà ní ọ̀nà àbáyọ kan ṣoṣo. Ìyá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá ní ẹni náà tí Olódùmarè fi iṣẹ́ yìí rán o. Ẹ jẹ́ kí ó yé wa dáadáa, a ti kúrò lára Nàìjíríà láti ogúnjọ́ oṣù Bélú 2022. Bẹ́ẹ̀ náà ni a dẹ̀ ti ní ìjọba tiwa DRY tí a ti gbé wọlé láti ọjọ́ 12 oṣù Igbe 2024 yìí. Ẹ má ṣe jẹ́ kí a ṣiyèméjì lórí àwọn nǹkan wọ̀nyí rárá. Kí a má ṣe jẹ́ kí jíjẹ gàba tí Nàìjíríà ń jẹ gàba lórí ilẹ̀ wa mú wa rò pé bóyá inú Nàìjíríà ni a ṣì wà rárá o. Lóòótọ́, jíjẹ gàba wọn kò jẹ́ kí a ráyè ṣe tiwa, bẹ́ẹ̀ ni ó ń fi wá sínú ìyà tí kò tọ́ sí wa. Láìpẹ́ yìí ni a gbọ́ pé owó ọkọ̀ láti Maryland ní ìlú Èkó DRY lọ sí Yaba ti di 2,000 ní àlọ àbọ̀. Yaba títí dé Ọbalẹ́ńdẹ́ ti di 5,600 náírà ní àlọ àbọ̀, èyí tí ó jẹ́ 3,200 náírà ní àlọ nìkan. Gbogbo nǹkan wọ̀nyí ni màmá wa MOA ti fi yé wa nígbà tí a ti ṣe ìkéde òmìnira Yorùbá ní 2022 nígbà náà pé kí á tètè gbéra ńlẹ̀ láti gba nǹkan tó jẹ́ tiwa lọ́wọ́ àwọn ajẹgàba Nàìjíríà, torí gẹ́gẹ́ bí màmá ṣe sọ nígbà yẹn, ohun tí ó ń bọ̀ ní 2023 kò ní ṣe dúró wò. Ó mà ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí MOA ṣe sọ yẹn. Wọ́n tún sọ nínú 2023 náà pé màrìwò la ṣì rí o, wọ́n ní eégún ń bọ̀. Òun mà ní gbogbo nǹkan tí à ń fi ojú rí wọ̀nyí. Kí ni kí a ti ṣe sí báyìí? Kò sí ṣíṣe, kò sáìṣe o. Ẹ jẹ́ kí a parapọ̀ gbárùkù ti ohun tí ìyá wa MOA gbé dání ní o. A ti ṣe ìpolongo ìṣèjọba ara ẹni wa, ayé ti gbọ́, ọ̀run ti fàṣẹ sí. Ẹ má ṣe jẹ́ àtúnṣiyèméjì o. Orí ìpolongo yẹn ni ká dúró lé o. A ti ní ìjọba tiwa níkàlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ tí ó jẹ́ olórí ìjọba adelé wa ti wà lórí ipò tí a fi wọ́n sí láti ọjọ́ 12 oṣù Igbe ọdún tí a wà yìí. Ìjẹgàba Nàìjíríà ni kò jẹ́ kí a lè rí bí wọ́n ṣe ń báṣẹ́ lọ. Ẹ má ṣe jẹ́ kí ìjẹgàba nípa ti ara yìí kó dí ojú ẹ̀mí wa o. Ẹ jẹ́ kí ojú ẹ̀mí wa kó là, ká mọ̀ pé ìjọba DRY ti wà nípò àti pé gbogbo dídúró tí Nàìjíríà sì dúró lórí ilẹ̀ Yorùbá, ìwà ọ̀daràn ni lọ́rùn wọn. Àwọn kọ́ ni ìjọba wa o. Kí a má ṣe fi ọkàn sí wọn láti ṣe wá lóore, ajẹgàba ni wọ́n. Kí a má dẹ̀ rawọ́ ẹ̀bẹ̀ kankan sí wọn pé kí wọ́n ṣàánú wa. Àwọn kọ́ ni ìjọba wa. A ti kọ̀ wọ́n, a ti kọ̀ Nàìjíríà, a ò sí lábẹ́ wọn mọ́. Wọ́n ń fi ipá jẹ gàba lórí ilẹ̀ wa ni. Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí a fi ààyè kankan sílẹ̀ nínú wa pé bóyá a ṣì wà nínú Nàìjíríà, a ò sí níbẹ̀ mọ́. Ìwà agbésùnmọ̀mí ni Nàìjíríà ń ṣe lórí ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. A ò gbọ́dọ̀ fi ojú rere wò wọ́n rárá. Èpè àti ègún ni kí a máa rọ̀jò rẹ̀ lé wọn lórí. Ẹ má sọ pé kí wọ́n ṣàánú wa rárá o. Kí ogun ọ̀run ó gbógun tì wọ́n ní kí a gbàdúrà kí wọ́n ṣe kíá kúrò lórí àlééfà ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY). Irúfẹ́ ìyà tí à ń jẹ yìí, pàápàá pẹ̀lú ọ̀wọ́n gógó epo tí à ń fojú rí, ní a ò gbọ́dọ̀ gbà mọ́. Ọ̀nà àti má ṣe gbà á mọ́ ni kí a pawọ́pọ̀ gbárùkù ti ìjọba adelé wa. Ìyà ń jẹ Nàìjíríà, wọ́n kúkú ti ta ẹ̀yà ara wọn fún àwọn òyìnbó amúnisìn. Bóyá wọn á kúkú ta gbogbo ọmọ Nàìjíríà ọ̀hún báyìí. Ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run Olódùmarè ti kó àwa ọmọ ìbílẹ̀ Yorùbá IYP yọ. Gbogbo ọpẹ́, ìyìn àti ògo ni a fi fún Ọlọ́run Olódùmarè pé ó bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà, ó sì ti bá wa gba ìṣèjọba ara wa padà. Bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè àṣejọba ara ẹni láé àti láéláé.
Tí a bá ń sọ wípé àparò kan kò ní ga jù kan lọ ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), kò túmọ̀ sí pé kò ní sí ìbọ̀wọ̀ fágbà tàbí ìtẹríba fún àwọn tí ó bá jù wá lọ. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè DRY, kò ní sí ìrẹ́jẹ, ìfìyàjẹni, ìjẹgàba, ìmúnisìn tàbí títẹ ẹ̀tọ́ ẹni lójú mọ́lẹ̀. Èyí ló túmọ̀ sí pé àparò kan kò ní ga jù kan lọ. Tí a bá wo orílẹ̀-èdè àgbáyé lónìí, àwọn olóṣèlú tàbí àwọn tí orí bá ṣẹ́gi ọlà fún láwùjọ ni wọ́n sábà máa ń rí ara wọn bí ẹni pàtàkì tàbí jẹ́ aṣíwájú, tí wọ́n á sì bẹ̀rẹ̀ sí lo agbára ní ìlòkulò lórí àwọn ará ìlú. Ṣùgbọ́n kò ní sí àyè fún irúfẹ́ àwọn ìwà bí eléyìí ní orílẹ̀-èdè wa. Nígbà gbogbo náà ni màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá tí Olódùmarè fi iṣẹ́ ìtúsílẹ̀ ìran Yorùbá rán máa ń sọ fún wa wípé a máa ṣe ètò ìṣèjọba orílẹ̀-èdè DRY bí okòwò ni. Ọwọ́ àwọn ará ìlú ní agbára yóò wà, kì í ṣe ọwọ́ olóṣèlú kankan. Èyíkéyìí nínú wọn tó bá sì da ọwọ́ rú, lẹ́sẹ̀kẹsẹ̀ ni a ó sì da ẹsẹ̀ rẹ̀ rú. Iṣẹ́ yóò pọ̀ yanturu, bẹ́ẹ̀ sì ni kò ní sí ojúsàájú nínú ètò ìgbanisíṣẹ́ wa. Oníkálukú ni yóò ní iṣẹ́ lọ́wọ́, kò ní sí òtòṣì kankan mọ́ nínú ọmọ ìbílẹ̀ Yorùbá, àfi èyí tí ó bá ti fi orí jálé agbọ́n. Nítorí náà, bákan náà ni gbogbo wa ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY).
Ọ̀jọ̀gbọ́n kan láti ìlú Faransé la rí lórí ẹ̀rọ ayélujára tó fi òtítọ́ inú sọ̀rọ̀ o, tàbí kí ni ká ti pè é. Ó ní kò sí òyìnbó kankan lágbàáyé tó fẹ́ kí ìlú aláwọ̀ dúdú ó ní ìdàgbàsókè, ṣùgbọ́n àwọn ò fẹ́ kí ó wó palẹ̀ pátápátá. Ìdí ni pé tí Áfíríkà bá wó palẹ̀, níbo ni àwọn yóò ti rí ẹni tí á máa ta epo, kòkó tàbí àlùmọ́ọ́nì ilẹ̀ fún àwọn? Nítorí àwọn ò ní nǹkan kan. Ó ní gbogbo gìràgìrà pé àwọn òyìnbó ní ìdàgbàsókè, Áfíríkà ló dá àwọn lọ́lá, ló ń fún wọn ní gbogbo nǹkan tí àwọn ń sọ di ọrọ̀ lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n tí Áfíríkà bá kọ̀ lónìí pé àwọn á máa ṣe epo wọn fúnra wọn, tí wọn ò fi ránṣẹ́ sí ìlú òyìnbó mọ́, tí wọn kò bá gbà kí ilé-iṣẹ́ òyìnbó kankan máa wakùsà ní ilẹ̀ aláwọ̀ dúdú mọ́, tí wọ́n bá ń ṣe é fúnra wọn, tí wọ́n sì ń sọ ọ́ di ọrọ̀ ní orílẹ̀-èdè wọn. Ó ní ayé àwọn òyìnbó ti bàjẹ́ pátápátá nìyẹn o. Nítorí náà, kò sí òyìnbó tó fẹ́ kí Áfíríkà ó gbérí. Tí Áfíríkà bá ti gbérí, ayé òyìnbó ti bàjẹ́ po nìyẹn o.
Gbogbo wa ni a mọ̀ pé tí a bá fẹ́ ra òògùn, á sọ pé a fẹ́ lọ sí ilé ìtajà òògùn. Bí ọmọ wa bá wà ní ilé ẹ̀kọ́ gíga tí ó ń kọ́ iṣẹ́ òògùn, á sọ pé ó ń kọ́ ẹ̀kọ́ nípa ṣíṣe tàbí pípo òògùn. Àwọn ilé iṣẹ́ ìpoògùn kan wá wà ní àgbáyé yìí tí ó jẹ́ pé káàkiri àgbáyé àwọn ni aládàá-ńlá nínú iṣẹ́ ìpoògùn tí gbogbo àgbáyé mọ̀. Ṣùgbọ́n ǹjẹ́ a mọ̀ pé àwọn náà ló ń ṣekú pa wá? Ara àwọn òyìnbó amúnisìn tí ó fẹ́ pa ayé run yìí náà ni wọ́n. Wọ́n kórìíra ẹlẹ́dàá, wọ́n kórìíra ẹ̀dá ọwọ́ rẹ̀. Ní pàtàkì, wọ́n kórìíra aláwọ̀ dúdú. Àwọn ilé iṣẹ́ ìpoògùn ńláńlá wọ̀nyí ni wọ́n ń pè ní Big Pharma. Nítorí aládàá-ńlá gidi ni wọ́n nínú iṣẹ́ ìpoògùn ní àgbáyé. Wọ́n lókìkí, bí wọ́n bá sọ̀rọ̀ bí àṣẹ ni. Wọ́n sì ní owó bí iyanrìn etí òkun. Àwọn Big Pharma yìí ni wọ́n ń sọ irú àìsàn tí wọ́n fẹ́ kó máa ṣe aráyé. Àwọn ni wọ́n á ṣe nǹkan tó máa fa àìsàn náà. Àwọn ni wọ́n á sì tún ṣe òògùn síta fún àìsàn ọ̀hún. Ṣùgbọ́n òògùn náà á kàn fi àìsàn yìí pamọ́. Kó lọ lónìí, kó padà lọ́la. Òun ni ẹni náà yóò máa sìn títí ayé. Látàrí kí àwọn ṣáà máa pawó wọlé ní tiwọn. Àwọn Big Pharma wọ̀nyí ni wọ́n ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn amúnisìn tó kù. Àwọn alágbàáyé títí kan Bill Gates àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìkan náà ni gbogbo wọn, àwọn aṣekúpani.
Àgbáyé nìwọ̀nyẹn. Àwọn ni ó ń gbé oríṣiríṣi abẹ́rẹ́ àjẹsára tí ó lè fa àìsàn síta. Ohun tí wọ́n bá sì ti ṣe síta ni àwọn dókítà ní ilé ìwòsàn gbọ́dọ̀ kọ fún aláìsàn láti lò. Dókítà gan kò tilẹ̀ lẹ́nu ọ̀rọ̀ níbẹ̀. Ìròyìn tí ó tún tẹ̀ wá lọ́wọ́ báyìí lórí ẹ̀rọ ayélujára sọ pé ohun kan tí àwọn Big Pharma wọ̀nyí tún ń ṣe báyìí ni pé wọ́n á fúnra wọn gbé ayédèrú ìwádìí ìjìnlẹ̀ jáde, ohun tí kò rí bẹ́ẹ̀ rárá. Wọ́n á sọ pé oògùn yẹn dára gan ni àti pé wọ́n ti dán wò, kò léwu rárá, ó ń ṣiṣẹ́ gidi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n wọn ò ní fi orúkọ ara wọn sí pé àwọn ló ṣe iṣẹ́ ayédèrú ìwádìí ìjìnlẹ̀ náà. Wọ́n á lọ wá dókítà kan tí wọ́n á ní kó fi orúkọ rẹ̀ sí pé òun ló ṣe ìwádìí ìjìnlẹ̀ ọ̀hún, pé oògùn náà dára gidi. Kí ni nǹkan tí wọ́n á fi tan dókítà náà? Òkìkí. Òkìkí pé inú ìwé ìròyìn ìwòsàn tí wọ́n á ti tẹ̀ jáde á jẹ́ kí dókítà náà ó túbọ̀ gbajúmọ̀ sí i ní àgbáyé. Nípa èyí, tí àwọn dókítà káàkiri àgbáyé bá ti wá rí i pé ìwé ìròyìn ìwòsàn tó lókìkí ni wọ́n ti gbé jáde, àwọn á wá rò pé òtítọ́ ọ̀rọ̀ ni. Wọ́n á bẹ̀rẹ̀ sí í kọ oògùn náà fún aláìsàn, ló bá tán. Àìsàn àti àìlera kò ní kúrò nílẹ̀. Ṣùgbọ́n àwọn fámásì ńláńlá káàkiri àgbáyé tí à ń pè wọ́n lápapọ̀ ní Big Pharma wọ̀nyí á máa lówó sí i. Bẹ́ẹ̀ náà ni ète àwọn alágbàyé láti ṣekú pa ọmọ ènìyàn á máa gbòòrò sí i. Àti ìránṣẹ́ wọn Bill Gates á sì máa jẹ́ iṣẹ́ ikú tí wọ́n rán káàkiri àgbáyé. A ti wá rí báyìí pé Ọlọ́run tó fẹ́ gba ìran Yorùbá sílẹ̀ ní àkókò yìí àti láéláé ni ó sọ pé kí ìyá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá dìde, pé ìran àwọn ò ní parun. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, màmá wa. Àwa ọmọ Yorùbá mọ̀ ọ́ lóore.
Ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ sọ pé àwọn olùgbé àti oníṣòwò ní agbègbè Ayétòrò àti Láfẹnwá ní ìpínlẹ̀ Ògùn, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), ni wọ́n ń pòǹgbẹ àtúnṣe fún òpópónà tí ó so Ayọ̀bọ Ìpájà mọ́ ìpínlẹ̀ Ògùn. Ìjọba agbésùnmọ̀mí Nàìjíríà kò ní nǹkan tó ń jẹ́ ẹ̀tọ́ mọ́ lórí ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn àti káàkiri gbogbo ilẹ̀ àjogúnbá ọmọ Yorùbá títí dé ìpínlẹ̀ ìṣèjọba Ọ̀yọ́ tí Nàìjíríà ń pè tẹ́lẹ̀ ní Kwara, pẹ̀lú apá kan Kogi láti ogúnjọ́ oṣù Bélú 2022 tí orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti kúrò lára ìlú ajẹgàba Nàìjíríà ní àṣẹ ti kúrò lọ́wọ́ wọn, pàápàá jùlọ láti ọjọ́ 12 oṣù Igbe 2024 yìí tí a ti gbé ìjọba DRY wọlé pẹ̀lú olórí ìjọba adelé, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́. Ìjọba Nàìjíríà ti di agbésùnmọ̀mí àti alákọlù ní ilẹ̀ Yorùbá, tí ìjọba DRY sì ti ń kó ẹjọ́ ọ̀ràn dídá ìlú agbésùnmọ̀mí Nàìjíríà jọ, nítorí wọ́n máa fimú dánrin ọ̀ràn tí wọ́n ń dá wọ̀nyí níwájú àjọ àgbáyé. Nítorí èyí, ẹ bá wa rí ipò tí òpópónà Ayọ̀bọ Ìpájà yìí wà gẹ́gẹ́ bí ìbàjẹ́ agbésùnmọ̀mí Nàìjíríà, èyí tí kò dáṣẹ́ Olúwa ẹlẹ́dàá ọmọ Yorùbá dúró. Iṣẹ́ DRY ń tẹ̀síwájú. A ti ń sọ ọ́ wípé láìpẹ́ láì jìnnà ní ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, máa yọ̀, nítorí Olódùmarè máa bá wa ṣídìí Nàìjíríà pátápátá kúrò lórí ilẹ̀ DRY. Gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá ní agbègbè òpópónà Ayọ̀bọ Ìpájà, ẹ má wo ojú ìjọba ìlú ajẹgàba Nàìjíríà fún ohunkóhun mọ́, a ti kúrò lára wọn. Láìpẹ́, gbogbo ìjẹgàba wọn lórí ilẹ̀ Yorùbá máa pòórá. Ẹ dúró de ìgbà náà tí ìjọba adelé DRY ní ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ máa wọlé sínú oríkò iléeṣẹ́ ìjọba wa gbogbo ní Ìkẹjà, Abẹ́òkúta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ètò ti wà nílẹ̀ Fún gbogbo òpópónà ṣíṣe. Ẹ farabalẹ̀, ẹ̀yin ènìyàn wa, àkókò náà dé tán.
Àfikún ìròyìn láti ẹnu bàbá wa Kìnìún Dúdú tí gbogbo wa mọ̀ sí Black Lion, Ṣẹ̀rùbàwọ́n of Yorùbá Land. Wọ́n ní kí a kí gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY. Màmá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá MUA, ẹ kú iṣẹ́ ìran wa màmá, ẹ kú iṣẹ́ takuntakun. Èdùmàrè á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ọgbọ́n kún ọgbọ́n, ìmọ̀ kún ìmọ̀ àti òye kún òye ni Ọlọ́run Elédùmarè á túbọ̀ bá wa fún yín. Olórí adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ, òmìnira IYPDRY, DRY newspaper, àwọn tí wọ́n ka ìròyìn, àwọn tí wọ́n ń kọ, àwọn tí wọ́n translate ẹ̀ láti èdè òyìnbó sí èdè abínibí wa Yorùbá, àti àwọn ẹnjìníà tí wọ́n so pépà papọ̀ tí wọ́n ń gbé síta, graphic designers, video editors, media engine room, IT, àwọn tí wọ́n ṣe wẹ́bsáìtì wa, àwọn akọgun wa tí wọ́n wà nílé òkè òkun àti àwọn tí wọ́n wà ní àhámọ́ àwọn agbésùmọ̀mí Nàìjíríà, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wa, gbogbo àwọn tí wọ́n dá owó sínú òmìnira account láti fi ran ìran Yorùbá lọ́wọ́. Èdùmàrè á túbọ̀ máa pèsè fún yín. Ibi tí ẹ ti ń mú owó náà kò ní tán níbẹ̀. Ẹ jẹ́ kí a máa ṣàdúrà fún wọn, kí a sì túbọ̀ rí i dájú wípé à ń dá owó sínú òmìnira account. Ìkànnì àdúrà nígbà ìkànnì ohùn, ìyẹn àwọn tí wọ́n bá wa gbé ọ̀rọ̀ sí voice note, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n ní mídíà tiwọn tí wọ́n fi ń ṣiṣẹ́ takuntakun fún orílẹ̀-èdè wa DRY, ìkànnì ọmọ Yorùbá ni mí àti YPPN, gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ tí wọ́n ń gbójú síta àti àwọn tí wọn ò gbójú síta, ẹ ṣé, ẹ kú iṣẹ́ ìran wa. Èdùmàrè á túbọ̀ máa ràn yín lọ́wọ́, kò ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ Èdùmàrè. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ilẹ̀ Yorùbá á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀.
Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ọmọ Yorùbá, ẹ dìde.
Àparò kan kò ní ga jù kan lọ. Lábala àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá.
Ọ̀jọ̀gbọ́n Faransé sọ òtítọ́ ọ̀rọ̀.
Òtítọ́ nípa ògùn òyìnbó.
Òpópónà Ayọ̀bọ Ìpájà ń dúró de DRY ni o.
A ò ní rí ìròyìn tòní ju báyìí lọ. Ẹ kú ìkàlẹ̀.